Nípa ọ̀rọ̀ tó ń lọ lórí ọ̀rọ̀ bàbá wa Laji Abbas, òpìtàn ilẹ̀ Yorùbá, àti ààrẹ Gani Adams. Mo rí wípé oríṣiríṣi ọ̀rọ̀ ló ń jáde. Ẹ jọ̀ọ́, lórí ọ̀rọ̀ yìí, ẹ má mú ti bàbá wa olóyè Sunday Igboho, ẹ má mú mọ́ bàbá yìí. Ẹ jẹ́ kí bàbá yìí jẹ́ kó ní fọkànbalẹ̀. Bàbá yìí ṣẹ̀ṣẹ̀ ó ẹ̀ṣẹ̀ dé, ó ẹ̀ṣẹ̀ padà sí ilẹ̀ bàbá ńlá ẹ̀ ni. Ẹ ti understand? Mo rí pé gbogbo àwọn tí bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò lóògùn ọ̀fẹ́, tí gbogbo àwọn tí wọ́n tán ń jáde, mo rí pé wọ́n ń dárúkọ bàbá wa olóyè Sunday Igboho sọ̀rọ̀ yẹn. Ẹ jọ̀ọ́, ó yàtọ̀ síra wọn, kò jọra wọn, ẹ má dàpọ̀ mọ́ra wọn. Ẹ ti understand? Tí bàbá wa òpìtàn, ìyẹn Laji Abbas, àwọn àti Ààrẹ Ọ̀nà Kakanfò tán bá jọ ní àwọ̀, ẹ má fà ti bàbá wa Ìgbòho Òòṣà, ẹ má fà á mọ́ nítorí Elédùmarè. Ẹ jẹ́ kí bàbá yẹn jẹ́ kó nísinmi. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, mo mú fídíò kan wá, ẹ jẹ́ á jọ wo fídíò yìí tí bàbá wa Laji Abbas òpìtàn, tí òpìtàn ilẹ̀ Yorùbá, tí wọ́n sọ̀rọ̀ ńbẹ̀. Ẹ jẹ́ á jọ wo fídíò yẹn.
Torí náà, mo dúpẹ́ lásìkò tí wọ́n ń ṣépè fún wa. Ìpàtẹ́ ń pagi òsì ara ló fi ń san ìní wọ́n pè wá nílẹ̀ Ìbàdàn pé àwọn fún wa lámì ẹ̀yẹ, á gba ẹ̀mí ẹ̀yẹ lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, á gba àmì ẹ̀yẹ ààrẹ òpìtàn gbogbo ilẹ̀ Yorùbá. Now, Àdàmú ò lè kò ẹ̀sẹ̀ máa parọ́. Ẹ̀yin náà wo rọ́ tó pamọ́ mi náà. Àwọn kan ló sponsor rẹ̀, àwọn kan ni wọ́n ń fún lówó. Ìjọ mo ti ń yin òun lórí n tó ṣe sóun fún mi lówó ńgbà náà, kò wo gbogbo fídíò àwọn tó ló gbé fídíò wá tó fi hàn, wọn ò fi fídíò bí mo ṣe máa ń yìn tí màá ṣe lóògùn ọ̀fẹ́ fún un, wọn ò fi fídíò sẹ́mi àti ẹ̀ ríra rí, sẹ́mi àti ẹ̀ jọ sọ̀rọ̀ rí débi pé yóò fún mi lówó. Èmi ò mọ tí mo ń dààmú àwọn èèyàn. Ṣe mọ̀ pé téèyàn bá ya olè, olè bíi tiẹ̀ náà ni ọmọ pẹ̀lú míì. Ẹ dẹ̀ rí kinní kan, ẹ rí pé láti ọ̀sẹ̀ tó lọ mo ti ń sọ pé màá wà nílé ilé Ìbàdàn lónìí CCI. Èmi nìkan mo drive lọ, èmi nìkan só mò ń sọ torí ó lè lọ ń gbá lórí òun àtàwọn tí mo ń rán káàkiri. Ọmọ pàwọ́lá ní Ìbàdàn, àfẹntí DSS ó padà nù ọdẹ mọ̀ pàwọ́lá tó ní aṣíwájú ààrẹ, àwa sì lẹ́nu ń bàdàn. Ọ̀dẹ̀ wèrè nàkí. Ọlọ́run, ìwà bẹ̀rù gbogbo èèyàn. Àdàmú Tápà ní Yorùbá ọmọ bẹ̀rù. Bàbá tó bí ò lè sọ Yorùbá bó ṣe bóun gangan ṣe ń sọ, kò lè sọ. Ẹ ti rí i pé èdè Tápà yẹn ń bẹ lẹ́nu rẹ̀. I'm telling you the truth. Several times mo ti gbé fọ́tò bàbá mi síta. Ẹni kó gbé fọ́tò bàbá ẹ̀ síta kárí kẹ́ ẹ wojú bàbá ẹ̀. Ẹni kó gbé fídíò bí tí bàbá ẹ̀ ti ń sọ̀rọ̀ síta kẹ́ ẹ gbọ́. Ọlọ́run ló mọ iye ọdún tí BCOS àti NTA àtàwọn rédíò station fi record bàbá tó bí mi láyé. My father, bàbá mi ni former chief imam Ọ̀yọ́ State Secretariat. Nígbà ẹnìkan jáde tó fẹ́ mọ bìjà rẹ̀ tí ń sọ ẹyin oríkì ilé ìyá rẹ̀ ní ìdílé ọba ní ilé ìyá rẹ̀, kí oríkì ilé bàbá rẹ̀ ká gbọ́. Èmi ti sọ ilé bàbá mi Òkè Adú ní Mọ́tàlá, ilé ìyá mi ilé baálẹ̀ lọ́jà Àgbó. Ẹ̀dàràdà òsì ìgbólẹ́yìn dé ìgbólẹ́yìn ríde kò sí, ó sì fúyẹ́. Àní nígbà inú bí mi, èmi bá pa àwọn èèyàn yìí pé ẹ bá ń kó gbogbo pàǹdùkú rẹ̀, kò ní kankan. Bí ṣe máa ń ṣe kankan, kò ní kankan, ó fúyẹ́. Wọn ní ó láfọ̀ṣẹ́ tẹ́lẹ̀, ṣùgbọ́n wọ́n ti bàjẹ́ mọ́ lọ́wọ́. Ẹnu tó ní ní pé ètùtù, ó lè máa ṣètùtù, kọ́ máa rúbọ, kọ́ máa ṣètùtù nítorí èèyàn, kọ́ máa gbẹ́bọ nítorí èèyàn. Múra ṣé yàrá máa gbẹ́bọ nítorí mi? Wọ́n lè gé ni ẹbọ tí ó gbé wọ́n tó ṣe pé igúnnugún ti gbẹ́bọ rẹ̀ làjùlé ọ̀run, ìbábíkú ni ọ́, ilé àbíkú jìnnà ọ̀run. Ẹni Ọlọ́run gbé dìde tẹ́ ẹ pé kó ṣubú, ẹ wo ohun tó wá hun hun lórí Sunday Igboho, ẹ wo oríṣiríṣi nǹkan. Ó tún parọ́ mọ́ lọ́dọ̀ àwọn èèyàn pé ẹni sọ gbogbo alákúrí fídíò yẹn tó tún parọ́ mọ́ pé Sunday Igboho wọ́n rán pé kó lọ pa olóyè Bọ́lá Ìgè. Ta ni ọgbọ́rú ẹ̀ tí ò ní kórìíra ẹni bẹ́ẹ̀ lóòótọ́, tí ọ̀dẹ̀jọ́ ra wọn? Àwọn èèyàn ò dá o. Ẹ já máa ṣọ́ra fáwọn alábọ̀dé ọmọ Yorùbá o. Ẹ wá wo ọ̀pọ̀lọpọ̀ àṣírí tí ń tú. Kí ló sì fà á?
Ó fi orí ẹyin rẹ̀ forí sọ àpáta. Sẹ́rí wàláì wàláì, kìí ṣèmi gangan ní bájà o. Ṣe mọ̀ pé ó ti yí lórí ìtara àti ìbínú ti Ìgbòho sanwó baba dámì tó wọlé déhùn ló ti dá wàhálà alẹ̀ sí, tó sì gbọ́ pé ó ń bọ̀, ó sì wọlé o. Ìní ní òjò ọmọ tí ń ṣe mọ́. Ṣe é lórí rẹ̀ ń ta mọ́ ní ìsìn? Ẹgbẹ́ lọ sí bítú o, ẹgbẹ́ lọ sí bítú o, ẹ má jẹ́ wọ́n kákọ̀ mi máa tí ọ̀dá o. Ẹgbẹ́ lọ sí bítú o, ẹgbẹ́ lọ sí sẹ́ẹ̀ lórí rẹ̀ ń ta mọ́. Ìjàpá ni tó bá ti dálẹ̀ tán, yóò mórí, yóò màpá, yóò mẹ́sẹ̀, yóò kó lé kó dá làtúrà. Àwọn ọmọ ẹ̀ tẹ́ ń gbé wo jáde, tẹ́ ń gbá fọ̀sẹ́ jáde lórí àárín òpìtàn alẹ́ ẹ̀gọ́ tí ìbá ṣe pórí yín, ẹ ti ponú, ẹ ponú bí ọ̀gá yín Àdàmú dídìrín dídìrín ìdátápà tí ìsara wa olóyè Olúbàdàn lẹ́yìn lẹ́ ń sàásí dídìrín. Wọ́n èé fi dìdìrín joyè ńbàdàn bíi tiyín, wọ́n èé fi dìdìrín joyè ńbàdàn. Ẹ̀hàn náà, ẹ̀hàn náà wọ́n máa fi joyè ńbàdàn. Ẹni yóò sọ ẹnìkan Ìbàdàn ogun ní mọ́mẹ́jọ́ rò ọ̀rọ̀ ẹ̀ sì ń sú mi, mo sì láṣejù ọ̀rọ̀ Ìbàdàn nu. Gani wọ́n ní kó rọ̀ mọ́sọ̀kò èyí tó mú lọ́wọ́ yìí o, ìgò tróyì tí o. Ìtara ti Ìgbòho ṣàní wọ́n kankan rẹ̀ mọ́ mi. Mò ń bá ìyá mi kan sọ̀rọ̀ lónìí, mo lémi náà mọ karamádàmú ni. Mo ní ìsìn níjàwé èèyàn ọmọ tí kan mí lára, èmi náà mọ karamádàmú ìsìn ní kí ló dé fi àdàmú lẹ̀ ìmọ̀ karama. Ìkanra ti Ìgbòho ni. Ẹ rí i pé àwọn bọ́sẹ̀ àwọn náà mẹ́nu bọ̀rọ̀ Ìgbòho, wọ́n mẹ́nu bọ̀rọ̀ Ìgbòho sàwó baba dámì ẹ̀dàràdà Ìgbòho lórí èmi àti Ìgbòho. Mo fi ọlọ́ọ̀bá búra, ọjọ́ ajé Monday tó lọ, kì í dẹ̀ ṣe direct call, indirect call ni. Ẹni tó pè mí, èèyàn mi náà ní èèyàn ó dọ̀nù, àwọn fẹ́ link Ìgbòho mọ́ mi. Ẹni ẹ fẹ́ fi confam ni pé sẹ́mi àti yíra rí. So mo ní owó owó bo ni, kí ni jẹ́ ọ̀rọ̀ owó? Mo ní à ẹ̀yin gan Ìgbòho sàṣẹ́yìn ti sọ̀rọ̀ sẹ́yìn gan rí. Èmi ó yíyàn téèyàn bá ṣe tọ́ da á sọ, téèyàn bá ṣe tó bá kù díẹ̀ á sọ. Ní tí ń jẹ́ tàn nìyẹn. Ọjọ́dún ojoojúmọ́ náà kọ́ láàmú sọ tí ọmọ dùn mọ́ra wa, ṣùgbọ́n ìwọ sì lè kànyàn lábùkù. Òbú Ọ̀ọ̀ni rí, òbú Olúwo rí, òbú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu rí, ta ló òbó rí, òbú Ìgbòho rí, bó everybody rí, ṣùgbọ́n ò fẹ́ kí wọ́n mẹ́nu báwọ. Ìwọ sì lè pèèyàn lólórí burúkú, ìwọ ò sì gbà pé lórí burúkú ayé àti tọ̀run ni ọ́. Ìdátápà gbogbo yìí tẹ̀ ń kóra ayé papọ̀ inú kùkú kan tẹ́ bá gbé Yorùbá tẹ́ ẹ jẹ́ ètò inú kùkú ayé ní ìbá ju gbogbo yín sí. Ẹ kàn máa ṣeré ń bẹ̀lẹ̀. Èmi sì ní ìpẹ́ gbàgbé kan tọrọpọlọ mi ò gbégbẹ́rẹ́ ọlọ́kọ̀, èmi ò ti gbàgbé rẹ̀ after 1,000 years ní ìtòsí yín lẹ̀ lẹ́yìn 1,000 ọdún kan. Àmọ́ káwọn kankan nù kùkú ń bì dọ̀rọ̀dọ̀ òsì.
Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ wo fídíò tá a jọ wò yẹn ń sìn. Ṣé ẹ rí wípé wọ́n fẹ́ máa mú ọ̀rọ̀ bàbá wa Ìgbòho Òòṣà, wọ́n fẹ́ máa mú wọ ọ̀rọ̀ yẹn? Òun lèmi ṣe jáde wípé ẹ má mú ọ̀rọ̀ bàbá wa Ìgbòho Òòṣà, ẹ má mú wọ ọ̀rọ̀ yìí. Kí ló tiẹ̀ dé tó jẹ́ wípé tí ààrẹ Gani Adams tí wọ́n bá ti ń bá tán bá bẹ́ nìkan ní àwọ̀, gbogbo ẹ̀yin tẹ́ bá ń support ààrẹ Gani Adams, ẹ wà máa ẹ máa wí nǹkan tí ò yẹ kẹ́ ẹ máa wí? Mo máa ń study yín wípé tí ààrẹ Gani Adams bá ti ní issue pẹ̀lẹ́yàn, orúkọ bàbá wa Ìgbòho Òòṣà lẹ máa ń mú sẹ́nu. Ẹ jọ̀ọ́, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ o, ó yàtọ̀ síra wọn. Ẹ fi bàbá yìí lọ́rùn sílẹ̀, ẹ jẹ́ kó nísinmi. Ṣé ti understand? Ẹ má fà sínú ìjà. Tí bàbá wa ààrẹ Òpìtàn àti bàbá wa ààrẹ Gani Adams tán bá jọ ní aáwọ̀, ẹ má fà ti bàbá wa Ìgbòho Òòṣà, ẹ má fà sí o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run o. Mò ń bá ẹ̀yin tí ẹ ń support bàbá wa ààrẹ Gani Adams, mò ń bá yín wí. Tẹ́ fẹ́ máa mú ọ̀rọ̀ bàbá wa Ìgbòho Òòṣà, tẹ́ fẹ́ máa mú wọ̀, ẹ má jẹ́ kírú ẹ̀ ṣẹlẹ̀ o. Ẹ jọ̀ọ́, nítorí Elédùmarè, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ jọ̀ọ́, ẹ bá wa pín ètò yìí, ẹ jẹ́ kó débi tó yẹ kó dé. Ẹ ṣé gan.